Sílé ayé o, àṣeyálé wa o, àti ṣe tuntun. Àṣeyálé wa o, kò gbẹ̀ràn ọ̀gẹ̀dẹ̀ o. Àṣẹ tí Elédùmarè ọba ọ̀gá ògo, ajá wọlé tọ̀ wá wá, àrítajé ṣe ajé ọmọ olókùn sẹ̀mí adé àfilẹ̀ wa ṣe ibùgbé, àfọ̀dẹ̀dẹ̀ wa ṣe ibùsùn, ajé òmà àkókò ní sọ ẹ̀ àfilẹ̀ mi àti àfiṣe ibùgbé láṣẹ ti Èdùmàrè ọba ọ̀gá ògo. Nígbà tó máa fi di ọ̀sẹ̀ ajé tó ń bọ̀, ó wá gbówó lọ́wọ́ wa, ajé abájé lọ́wọ́ wa lágbára Ọlọ́run. Àbùsí báyìí tó lóko, àbùsí tó lọ́sà, àpò ṣẹ̀ṣàmùrà tẹ rí yẹn kò gbẹ rí, àpò ẹ̀ ò ní gbẹ fún, àpò tèmi náà ò ní gbẹ fún Fọlá. Ajé ẹni tájé ti wà nílé, ajé ò ní jáde nínú ilé ẹ mọ́. Èyí tó kù tó béèrè fún ajé, ajé àwọlé tàn yín wá láṣẹ ti Ọlọ́run Èdùmàrè lọ́lá olókun ìyá ajé. Ẹ ti ṣe bẹ́ẹ̀ fún yín. Àṣírí wa ò ní tú, torí pé àṣírí ọmọ olókun kì í tú. À ń gbélé olókun ká má báyọ̀, ayọ̀ ayọ̀ ní tèmi àti ẹ. Yíyí àdínní àdé òun náà ló ń ké pé akọ́sí ajé o, àrítajé ṣe láṣẹ Èdùmàrè.